2027 ni Tinubu máa ṣe first tenure tán. Ṣé 2027 yẹn náà ni ká máa wò ní àbí after 2027? Kí lẹ̀yin rí lọ́kàn?
Lẹ́kọ̀ọ́ sọ pé nǹkan tí èmi rò lọ́kàn ni pé èmi rò pé bàbá ni pé bàbá Sunday Igboho àtàwọn lọ́balọ́ba ó lè lọ bá bàbá sọ̀rọ̀, kí bàbá sọ fún un pé kó má worry, kó ti pọ́nmọ̀ pé wọ́n máa ṣe, because èmi rò tí bàbá ìbá lè kó jọba tí Yorùbá de Yorùbá pín, wàhálà máa lágbára, wàhálà ńlá ló máa jẹ́ fún àwa Yorùbá tí a bá ti pín.
Báwo ló ṣe máa jẹ́ wàhálà ńlá? Kí lẹ̀yin rí tó fi sọ pé ó máa jẹ́ wàhálà ńlá? Mo ní kí lẹ rí tó fi sọ pé ó máa jẹ́ wàhálà ńlá, kí lẹ̀yin rí?
Rí mo sọ bẹ́ẹ̀ ni pé ṣe pé ní Yorùbá báyìí, àwọn sáwọn lágbá mọ́ àwọn Fúlàní, gbogbo wọn ti wá sáré kúrò nílẹ̀ Yorùbá. Wọn pé bọ́ ṣe ìgbà yẹn tí àwọn bá wà ìjọba wọn ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ̀rù ti ń bà bọ́ kẹ́kọ̀ọ́ jẹ oko wọ́n yìí ṣe òbọ̀ kò dàbí ti tẹ́lẹ̀ mọ́. Wọ́n kò sáà ti gbé wọn báyìí, kò sẹ́ni tó fẹ́ gbé fẹ̀yìntì wọn.